Kan mà ti ké gbàjarè fún gbogbo ọmọ Nàìjíríà wípé kí wọ́n gba òun, kí wọ́n ṣàánú òun. Òun ò máa mọ nǹkan tí òun ṣe fún gbogbo ìdílé ọkọ òun o, tó sì jẹ́ pé gbogbo ìgbà tóun bá ti ń bí ọkùnrin, ìlọ wọn ọmọkùnrin òun máa ń fọ̀n sọ́lẹ̀ tó sì máa ń kú. Tóun bá sì bí obìnrin, á dúró áyè á sì mọ́ òun lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo ìgbà tóun bá ti bímọ ọkùnrin o, àfi tọ́mọ ìbá fò kánlẹ̀ tó bá kú ni. Òun mà ti bímọ ọkùnrin bíi mẹ́ta sí mẹ́rin, tó sì jẹ́ pé gbogbo wọn ló mà ti kú. Gbogbo àwọn ọmọbìnrin tóun sì ń bí, ààyè ni wọ́n wà, kò mà sí nǹkan kan tó yin wọ́n létí. Ó wá sọ wípé nǹkan tó ti fi ṣe kìlọ̀kìlọ̀ fóun mà ní, wọ́n tún fi lérí mọ́ òun wípé inú ilé ọkọ òun, òun ò mà ní bímọ ọkùnrin àbídúró ń bẹ. Ìlarábìnrin wọn pariwo síta o wípé òun mà tún ti bímọ ọkùnrin míì, wípé kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà òun, kó má mà jẹ́ kélé tún bọ́ mọ́ òun lọ́wọ́. Kàyéfì mà ní fọ́nrán. Ẹ mà tètè súnmọ́ bí kẹwẹ́ wò àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó kan bọ́ọ̀kì lọ́kan ọ̀jọ̀kan mà tún wà nínú fọ́nrán yìí. Ẹ mà fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún wá fi kọ́gbọ́n, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ṣáà rí i pé ọmọ tí mo ṣàkọ́kọ́ bí lálàkọ́kọ́ ó wà. Ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ kejì nẹ́mì, bí kinní kan ṣe wà ní ibi ọmú ẹ̀ nìyẹn, bí ẹni tí bíi pé èèwọ̀ mú èèyàn. Ìgbà tó máa di bí ọ̀sẹ̀ kan sí, ibẹ̀ yẹn ti kẹ̀kẹ́.
Lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ti kẹ̀. Ìgbà táwa gbé dé hospital, wọ́n wá fi sísọ́ọ̀sì gé ibẹ̀ yẹn lára ọmọ baby yẹn. Ìgbà tí wọ́n gé, wọ́n yọ ìdin.
Ọmọ tí yín?
Bẹ́ẹ̀ ni, ọmọ tí mo bí sẹ́lẹ̀kejì fún wọn níbí bẹ́ẹ̀. Wọ́n á yọ ìdin kúrò nínú ẹ̀ lọ́jọ́. Wọ́n ṣàyọ ìdin mẹ́sàn-án. Wọ́n wá wrap ọmọ yẹn bíi pé wọ́n rorò fún èèyàn dé ìsàlẹ̀. Ìgbà tó máa di oṣù kan gẹ́rẹ́gẹ́ tí mo bí, mo bí ní February, ó kú ní March 11. So ìgbà tó kú, asáyẹ̀ ń bá ìrìn àjò, a rò pé bí ó ṣe rí nìyẹn, àmọ́ pé ìṣòro gidi ni. So ìgbà tó máa tún pẹ́ sí mi, ìwà tètè tó bí ọkùnrin. Ìgbà tó máa tún lọ́mọ ọkùnrin sí bí ọdún 4 sí, ìgbà tó yá, mo bí òun náà. Ọjọ́ tí mo bí gangan lòun náà jáde láyé. Tí n bá wá bóbìnrin tẹ̀lé, obìnrin yóò survive. Ìgbà tó wá di bí 3 years sí, ẹyọ kan tí mo tó wá bí tẹ̀lé, ọkùnrin náà ni mo bí tẹ̀lé. Mo mú dání lọ sí ṣọ́ọ̀bù ni. Ìgbà tí ẹ̀gbọ́n ọkọ mi kan dé, ó kàn dáadé wá ní tó sọ pé, "Ah, ìyàwó, kí ló ṣẹlẹ̀ níbí?" So àti alọ́gbọ́n mi ẹ̀ wá ní ara ẹ̀ ò dá. So bá ṣe ń tọ́jú ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wá dé. Ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ máa dé, ọkọ mi wá sọ pé, "Ah, Ọlọ́run ṣeun, ẹ ti dé o. Bẹ́ẹ̀ ṣe dé nìsín, òun ò ẹ wà ń bẹ̀ gbà tó ń fẹ́ ìyàwó. So gbà tẹ́ rẹ̀ dé nìsín, òun ò fẹ́ ìyàwó mọ́." Ó wá jẹ́ àjòjì fún mi torí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n dé. So ibi tí àjọ jòkó sí nílùú ẹbẹ̀ làwọn kan ti ń pariwo hey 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 hey. Ọmọ ọkùnrin tí mo mú lọ́wọ́ yẹn, bí mọ́tò commandant kan, so driver tó wà, bó ṣe reverse wá tó tẹ ọmọ yẹn pa, instantly lọmọ yẹn kú. So Bẹ́ẹ̀ ni.
Again? Ó jẹ́ ọmọkùnrin kẹta.
Ọ̀gẹ̀ ọkùnrin mẹ́ta. Àtìgbà ẹ̀mí ìwà lọ́kùnrin kankan.
Obìnrin mélòó lẹ wá ní?
Mo lóbìnrin mẹ́rin. So kó tó di pé mo ṣẹ̀ tó wá bí eléyìí tí mo wá bí, eléyìí tí mo wá bí nìsín, operation ni mo fi bí.
Ọkùnrin dẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni. So wọ́n try láti gbẹ̀mí mi bọ̀, Ọlọ́run ò fi àyè ẹ̀ lẹ̀. Mo yè, ọmọ mi náà dẹ̀ wà. Ṣé wàá rí òun nìsín, ìdí tí mo fi wá ni pé kó ṣàánú mi, kọ́mọ Nàìjíríà gbà mí, kó mọ̀ pamọ́ mi lọ́wọ́. Wọ́n sọ pé mi ì lè bímọ mọ́, wọ́n dẹ̀ ti change womb.
Ẹ bá ń gbọ́ ọmọ yẹn. Ẹ bá ń gbọ́ ọmọ ẹ yọ fún mi.
Wọ́n dẹ̀ ti change womb mi pé kí má bàa bímọ míì mọ́. Ẹyọ kan tí mo wá ní lélẹ̀, kọ́mọ Nàìjíríà kó gbà mí.
Ẹ bá ń gbọ́ ọmọ.
Kọ́mọ Nàìjíríà kó ṣàánú mi o.
Ti wojú mi.
Kó má jẹ́ fojú sunkún ẹ̀ mọ́ mi o.
Wàá yè. Wàá yè.
Àmín Jésù.
Ò ní kú.
Àmín.
Ìyá rẹ ò ní fojú sunkún rẹ.
Àmín Jésù.
Wàá dàgbà.
Àmín.
Wàá dògbó.
Àmín.
Ọwọ́ ò ní tẹ̀ wọ́.
Àmín Jésù.
Ọwọ́ ò ní tẹ̀ wọ́.
Àmín.
Apá ò ní ká ọ.
Àmín.
Ogun ò ní borí ẹ.
Àmín.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Ọmọ eléyìí ò lè kú mọ́ ọ lójú o.
Àmín Jésù.
Eléyìí ó yè ni.
Àmín.
Wo bó ṣe ń wojú mi.
Bẹ́ẹ̀.
Wàá yè ni.
Àmín.
Kí ni orúkọ ẹ? Má sọ orúkọ ẹ, má sọ orúkọ ẹ.
Okay, sir.
Wàá yè ni.
Àmín.
Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi wo ọmọ yìí o. Bẹ́ẹ̀ ṣe ń wò ó jákèjádò àgbáyé tẹ̀ ń ṣàdúrà fún yẹn. Níta ẹ lè sọ fún ọmọ tí yín gangan, ẹ bá mi sọ fọmọ yìí. Ẹ bá mi ṣàdúrà fún eléyìí kó yè o.
Gbogbo èyí tó ti lọ, a ti gbà fọlọ́run, ó ti lọ. Eléyìí ò ní lọ, eléyìí ó yè lágbára Ọlọ́run. Ó wá dúró, wá ṣe rere láyé ni. Tó bá tún dàgbà, ó tún mú wá bí wá kí mi lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Fọkàn balẹ̀, eléyìí ò kú. Ìjẹ̀bú.
Yes, sir.
Ẹ tẹ̀lé ọmọ tí mo pè ń, ẹ fẹ́ sọ nǹkan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ.
Ẹ jọ̀ọ́ daddy, ọkọ mi, wọn wá jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀ bó ṣe ń ṣiṣẹ́, bí kún wá látàbújá, kún wá gbé pé pẹ̀lú àwọn tó ń ṣe Boko Haram tó wọ́n gbé dọ̀hún, wọn ò ní rí nǹkan kan torí iṣẹ́ ìjọba lòun náà ń ṣe. Force ní mi fẹ́ dárúkọ.
Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀.
iṣẹ́ tó ń ṣe. Bí kún wá látàbújá, kún wá mọ̀ ṣe ẹ̀ lọ láti bí pé ó pẹ̀lú àwọn tó ń kó ẹ̀ta ìbọn fún àwọn Boko Haram láì mọ nǹkan kan. Míì bá kúrò mẹ́, wọ́n tún gbé ìgbà kan, wọ́n tún gbé lọ sí Port Harcourt. Wọ́n ní àwọn tó ń jọ gbé iṣẹ́ fún wọn papọ̀ mọ́ra wọn, àwọn yẹn wọ́n ń jalè. Ó wá attack wọn pé, "À, kí ló dé tẹ́ fi ń ṣe báyìí? Àwa tá a pè pé kó wá bójútó kí ni a lè gbà yín láàyè kẹ̀sí." Wọ́n ṣe gba ìbọn ọwọ́ ẹ̀ nìyẹn. Wọ́n wá wò pé bí àwọn lè rí nǹkan tí wọ́n lè fi mu. Wọ́n gba ìbọn ọwọ́ ẹ̀, wọ́n yẹ̀ wò, wọ́n ò rí ẹ̀ta ìbọn ẹ̀, kò dín. Wọn ò mọ kankan tó lè ṣe fún wọn. Bá ṣe sọ pé kó máa padà lọlé, pé kò lè bá wọn ṣe iṣẹ́ níbí, pé ẹni tó lè darapọ̀ mọ́ wọn bí wọ́n ṣe ń ṣe òun ni àwọn fẹ́, bí kó máa ti ìṣòro kan kó máa bọ́ síbi míì.
Number one, sọ́kọ rẹ faramọ́ pé ó wá dọ̀ mí?
Bẹ́ẹ̀ ni daddy, wọ́n fara mọ́. Ìjẹ́ ìjọ ni wọ́n ti fẹ́ jẹ́ kí n wá bọ̀, ara mi ò dá.
Kò ní sọ̀rọ̀ mọ́.
Àmín, àmín Jésù.
Ó sì faramọ́ kó o dọ́rọ̀ tó náà lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Dìde.
Ẹ ṣé.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ gbogbo Nàìjíríà.
Ó dà pé ẹ jìnnà sí máìkì yẹn díẹ̀ o.
Ẹ káalẹ́ gbogbo ará Nàìjíríà. Mo fẹ́ kẹ́ ṣe alábàárò mi ní alẹ́ yìí lórí ọ̀rọ̀ issue àgọ́ ara mi. Láti 2017 ni mi ò ti gbádùn àgọ́ ara mi mọ́. Mi ò lè dúró láàrin èèyàn, mi ò lè lọ sí church, mi ò lè dúró nínú ilé, mi ò lè sùn. Kí ni ìdí? Láti ìgbà tí àbúrò ọkọ mi ti wá fi nǹkan gbá mi ní èjìká ni mo ti rí wípé mi ò bẹ́gbẹ́ pé mọ́, mi ò lè dúró láàrin ènìyàn. Tí mo bá dúró láàrin ènìyàn, wọ́n á máa lọ ọwọ́ papọ̀ báyìí, wọ́n á di ọwọ́ mú báyìí, màá máa feel ẹ̀ ní ojú ara mi. Tí ọkùnrin bá rí mi, tí mo bá wọnú mọ́tò, tó bá jẹ́ pé gbogbo ọkùnrin tó wà nú mọ́tò jẹ́ èèyàn 10, tí gbogbo àwọn ọkùnrin yẹn bá ti rí mi, tí wọ́n bá ti di ọwọ́ mọ́ ojú ara wọn, èmi ò mọ feel ẹ̀ ní ojú ara tèmi.
Tí wọ́n bá ti di ọwọ́ mọ́ra wọn, ẹ̀yọ́ máa feel ẹ̀ lójú ara yín.
Bẹ́ẹ̀ ni, tán bá ti lọ́ ọwọ́ papọ̀ báyìí, tán ṣe báyìí, tán ṣe báyìí, tàbí tí wọ́n ṣe báyìí, tàbí tí wọ́n họ ẹ̀kẹ́ wọn báyìí, èmi ò feel ẹ̀ nínú ẹ̀kẹ́ mi pé nǹkan wúwo, tàbí tí wọ́n họ orókún wọn, tàbí tí wọ́n tọwọ́ bọ ojú ara, gbogbo ibi tí wọ́n bá tọwọ́ bọ̀ nínú àgọ́ ara titi wọn lèmi ò ti máa feel ẹ̀. Anybody, either woman or
Man or woman.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sir.
Ọkọ yín kọ́?
Ìgbà tí àbúrò ọkọ mi, tí gbólóhùn kan jáde láti ẹnu ìyá ọkọ mi wípé mo fẹ́ kí ìyá rẹ kó fà ọ́ lé mi lọ́wọ́ pátápátá, ìgbà yẹn ní issue ti bẹ̀rẹ̀. Àìmọ́ wàá fà mí lé ìyá ọkọ pátápátá, òun ni àbúrò ọkọ àti ìyá ọkọ fi wá gbá mi ní kinní ní èjìká. Ever since then, mi ò lè dúró nínú ilé. Mo wá kó àwọn ọmọ jáde. Ọkọ náà ò support mi, but my husband is, ọkọ mi wà.
Níbo náà wà?
Oko ló wà níwájú Ògbómọ̀ṣọ́.
Níbo lẹ ti wá?
Òṣogbo ni mo ti wá.
Níbo tẹ̀ wà papọ̀?
Àti part.
Ó tọ́dún mélòó?
Ó tó 7 years now.
Àwọn ọmọ yín ńkọ́?
Àwọn ọmọ mi wà pẹ̀lú mi.
Ọmọ mélòó?
Ọmọ mẹ́ta, obìnrin méjì, ọkùnrin kan.
Àwọn ẹbí yín ńkọ́?
Gbogbo everybody ti sá fún mi.
Báwo lẹ ṣe dá débí láti níbo lẹ́yìn náà ti wá yẹn?
Òṣogbo.
Láti Òṣogbo. Báwo lẹ ṣe dá débí?
2020, 2023, mo register fún ilé agbẹ̀bí ní Ẹdẹ. Ìgbà tí mo débẹ̀, after 6 months, mi ò fẹ́ dárúkọ matron wa. Matron wa sọ wípé wọ́n ti fi nǹkan kàn ẹ́, ó dàbí pé o ò wà normal mọ́, mo fẹ́ kó lọ tọ́jú ara rẹ lóṣogbo. So mo ní láti gba ilé sí Òṣogbo. Mo hustle around so that I will be able to for deliverance, but all I could get, kò sí changes.
Báwo lẹ ṣe débí láti Òṣogbo?
Actually, mo sunkún lọ bá ọ̀rẹ́ kan ní Ìbàdàn níbí. Màmá rẹ̀, òun ló sọ fún mi wípé kò sí ọ̀nà àbáyọ fún arábìnrin yìí. Nǹkan tí a lè gbà ọ́ níyànjú ni wípé Oríyọmí Hamzat, wọ́n máa ń ṣe program kan tán máa ń gba gbogbo obìnrin àti ọkùnrin kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn ìdè àti ìdààmú ayé. Mo wá níbo ni wọ́n ní ojoojúmọ́ lálálẹ́ làwọn máa ń gbọ́ program yẹn. Wọ́n wá sọ fún mi pé bí màá ṣe rìn. That's why I came down.
Ẹ̀yin nìkan lẹ wá?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe wá mọ̀ bí?
Mo ti mo mo um, um, grandma yẹn fún mi ní nọ́mbà tí wọ́n máa ń pè sí ní inú program. So nọ́mbà yẹn ni mo wá follow.
Má ṣe.
Ẹnìkan ló wá gbé ní the other office. The other office tí mo lọ ní ọ̀nà Olódó náà wá describe bíbá yìí fún mi.
Ah, ẹ ti dààmú púpọ̀.
Inú igbó ni mo máa ń gbé. Mo máa ń lọ sórí òkè ìgbà tí mi lè gbé àárín èèyàn mọ́. Tí má ti lọ sórí òkè Ìkòyí, mi ní dúró láàárín àwọn èèyàn obìnrin. Inú igbó ni màá ti lọ máa ṣe prayer tèmi. Mo ti di ẹrù. Mo ní tí wọ́n bá ti mú mi lénìí, tí wọ́n bá mú mi, màá máa lọ sí orí òkè Ìkòyí nínú igbó láti lọ dúró.
Má ṣe o, má ṣe o. Ta ni mo lè pè nínú àwọn èèyàn yín tí ó lè bá mi gbé fún tó yẹ pé tá a bá ń tọ́jú yín bìkan, ó lè darapọ̀ mọ́ wa, kó máa yọjú láti wá máa wò yín?
I only have my daughter. I have just two daughters and a son. The girl is in Lautech, 300 level.
Wow.
Pure and applied chemistry.
You are crying. Don't make me cry.
Mo kọ́lé sí Ìbàdàn níbí, mi ò lè gbé bẹ́ẹ̀ sá. Mo gbé ilé sí Ìbàdàn, sí Òṣogbo, mi ò lè gbé bẹ́ẹ̀. Mo tún sá lọ Ìkìrun ní láti lọ gba ilé. Ilé tí mo gbà tó ọ̀nà mẹ́ta tí mi ò lè gbé bẹ́ẹ̀ sá.
Kí ló ń lé yín kúrò nínú ilé?
Má ṣàrí wípé mi ò lè sùn. Má ṣàrí wípé àwọn èèyàn wọlé sí mi lára without seeing anybody. Mo dẹ̀ rí ẹyẹ àkàlà 10 tó ń tẹ̀lé mi gbogbo ibi tí mo bá dé dúró.
It's alright. Ah. Ẹ pẹ̀lẹ́. Títọ́dún wo tẹ́ ti wà nínú ogun yìí?
Ti 2017 lọmọ yẹn ti fi nǹkan gbá mi. Láti 2017 yẹn náà ni mi ò ti gbádùn sà.
Ìjẹ̀bú.
Yes, sir.
This case is not your case. Do you know that?
Yes.
Ah, my tomorrow is very busy. Madam, don't go.
Yes, sir.
Stay here. You are not going tomorrow.
Yes, sir.
Go outside. Go and wait for me.
Thank you, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárù mi ni. Láti bí ọdún 6 ni mo ti wà nínú oyún. Tó nígbà tó yún ní àpò oṣù 3, mo ṣàkíyèsí pé mo jẹ oúnjẹ ojú oorun. Àtìgbà náà mo ti wà nínú wàhálà àti ìdààmú náà. Kò síbi tí mi sì lọ. Mo ti lọ Sọ́fà, mo ti lọ sí Ọ̀yàn, àti lọ sífẹ̀, kò síbi tí mi sì dé. Tẹ́ mọ́ gbogbo kiri àtàpọ̀mù, gbogbo bẹ̀ ni mo ti dé. Àwọn èèyàn ń gba ẹran, kò sí tí wọ́n gbà. Wọ́n ní kí n ṣe tuntun ní, màá bí, màá bí. Ṣùgbọ́n kíní kan tí n bá ti jẹ́ oúnjẹ ojú oorun, màá rí pé inú mi kùn tílẹ̀ bá mọ́. Ọmọ tí ń bẹ́nu mi, mi ì ní rí mọ́. Tó bá ń tó bí ọ̀sẹ̀ kan, ọmọ yẹn á tún padà sára mi. Á tún mọ̀ sí bó ṣe yẹ kó ṣe.
Ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sọ pé ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́ ẹ rò pé ẹ lóyún?
Mo mọ̀ pé mo lóyún sà.
Ok, oyún ìdosùn mélòó kí ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀?
Ó ti pósù 3 lára mi.
Oyún pósù 3, ẹ wá jẹun lójú oorun?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló gbé fún yín?
Mo sáré pé obìnrin gbé oúnjẹ ojú oorun fún mi.
Ẹ dojú ẹ mọ̀?
Mi ò rojú ń tàn dùn ni.
Ọkàn gbóúnjẹ fún yín?
Wọ́n kàn gbóúnjẹ fún mi, mo sì jẹ.
Ilá àti ẹ̀bà ni ẹ gbé fún mi.
Báwo lẹ ṣe wá rí ipò lápá lára yín? Ìgbà wo ni ẹ mọ̀ pé nǹkan kan ṣe yín?
Ìgbà tí ó pòṣù 3 lára mi ni mo bẹ̀rẹ̀ sí ní jẹ́ oúnjẹ ojú oorun.
Ìgbà wo lẹ mọ̀ pé ọ̀fà yẹn ti dún?
Lẹ́yìn ìgbà náà Ìgbà tó pòṣù 3 ni. Lẹ́yìn ìgbà náà, tí n bá ti jẹ́ oúnjẹ, ó bá ti kú ọ̀la tí màá rí.
Ó kì í sóúnjẹ ojú oorun ẹyọ kan?
Kì í sóúnjẹ ojú oorun ẹyọ kan.
Ẹ ń jẹ́ lọ ni.
Bẹ́ẹ̀ ni sà, tó bá ti kú ọ̀la tí màá rí ẹ̀jẹ̀, wọ́n ó gbé wá fún mi lójú àlá ni.
Báwo lẹ ṣe mọ̀ pé kọ̀ látẹ fẹ́ rẹ́ jẹ?
Tí n bá ti lálàá lónìí pé mo ti rẹ́jẹ̀ ní ojú oorun, màá rí sílẹ̀ bá mọ́ ni.
Tó bá di jọ́ kejì?
Bẹ́ẹ̀ ni sà, màá rí sílẹ̀ bá mọ́. Kò wá síbi tí mi ti Kè é rárá o, kò wá síbi tí mi ti dé.
Kò dẹ́ sàsìkò menstruation yín?
Kò síbi tí mi ti lọ.
Ṣé ẹ ti ṣe test wọ́n sì lóyún wà ní?
A ṣe scan láì mọye gbàngbà kan, wọ́n kọ́ ní òsì nǹkan kan bẹ̀. Mo tún wá lọ sádì Ọ̀yọ́, scan tó wá gbé wá sọ fún mi, dókítà mẹ́rin ló ya scan fún mi jọ náà. Wọ́n kọ́kọ́ ti yàbí kan tó ní ká lọ bò mí. Dókítà yẹn wá sọ fún mi wípé ẹlẹ́yà tó máa sọ pé ẹ lóyún, onírọ́ ló ń pa o. Tó ń bá tún lé ẹ lóyún, irọ́ tún ni, ṣùgbọ́n ẹ mọ́ dùn nínú àìdúró yín bẹ̀lẹ́ ti bí ọmọ tí ń bẹ́nu yín.
Tó ń bá lẹ̀ lóyún, tó ń bá lẹ̀ lóyún, irọ́ ló ń pa. Tó ń bá tún lẹ̀ lóyún náà, Irọ́ ni.
Onírọ́ ni. Ó nítorí pé ilé ọmọ mi ó ṣókùnkùn ni, ṣùgbọ́n nǹkan bẹ́nu rẹ̀.
Ṣùgbọ́n ẹ má dùn ó.
Ó ní mọ́ dùn. Àwa dúró láti gbà náà àti wá náwó.
Sáré o,
Mo lọ síbì kan, wọ́n gba ẹran níbi ọlọ́sùn kan, wọ́n gba ẹran lọ́wọ́ mi. Ṣẹ́jú mi ní wọ́n fi pa ẹran tí wọ́n fi ń di tí wọ́n fi ń ṣènáwó tí wọ́n fẹ́ ṣe. Mi mọ̀ pé ìnáwó ẹni yẹn kọ̀la ni. Wọ́n wá dín ẹran, wọ́n wá gbé inú kúlà, wọ́n gbé lọ sí Òsèǹgèrè, wọ́n níbẹ̀ làwọn ti fẹ́ lò. Ẹran tí mo ti pa ti ju márùn lábá ti débì kan, wọ́n ní ètùtù ní á ṣe, ètùtù ní ká ṣe. Kò sí ní tá àdánwò tán, orí pẹlẹbẹ lọ́bẹ fi ń lélẹ̀. Tó bá tó àsìkò kan, ẹ mọ̀ sọ fún mi pé wẹ́rẹ́ làágbó ni. Tí bá tún ti lálàá òun, ikùn mi tún fa ọmọ tí ń bẹ́nu mi tún ní rí mọ́. Tó bá tásìkò tó bá tún rí gbọ́gbọ́ lára mi, ọmọ màmá fọwọ́ kàn tí màá sì mọ̀ rí báyìí. Ló jẹ́ pàmò Nàìjíríà ọ̀sán lábàárò mi o, ẹ mọ̀ jẹun ránú ogun, ẹ̀ ṣàánú mi o.
Ó ti wá tọ́dún mélòó tẹ́ ẹ ti wà ní ẹ̀ báyìí?
December lọ́pọ̀ ọdún 6.
December tá a lò tán yìí ló pé ọdún 6.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti dààmú gan.
Kò síbi tí n ti dé. A ti lọ sọ́yàn A lọ sọ́yàn, a sùn bẹ̀jọ́ kẹta látò pọ̀ nbẹ̀.
Ẹ rìn gan. Ọ̀sọ̀ alágbára tí ń lo agbára rẹ̀ dààmú yín nínú ayé yín, Ọlọ́run ọ̀sọ̀ dọ̀lẹ́.
Amínà yàrá.
Tọ́rọ́lọ́ nìkan lálágbára.
Bẹ́ẹ̀ ni.
Láyé àtọ̀run, òun nìkan lágbára. Sọ pé alágbára tó ń lérí pókùnbi tí ó gbé gbà, alágbára tó ń lérí pókùnbi tá ò gbé gbà, alágbára tó ń lérí pókùnbi tá ò gbé gbà, torí pé alágbára dákẹ́jẹ́. Arọ̀mọ́ Ọlọ́run, ojú ò ti alágbára èké, ojú ò ti alágbára ìkà, ojú ò ti alágbára ẹ̀tàn tó ń fi agbára rẹ̀ da ayé wa láàmú.
Amínà yàrá. Àmín ya Àmín ya Allah.
Ẹ dìde, madam Ìjẹ̀bú, ẹ ń gbúrò ayọ̀. Ẹ alẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ má dárúkọ yín o.
Yes, sir.
Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ àṣàlábàárò yín.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àtìgbà tí mo ti dé ayé, mo ti lé lọ́mọ 40 years. Àtìgbà tí mo ti dé ayé ni mo ti máa ń sick. Àìsàn dórí àìsàn ni. Tí kan bá lọ, another wọn máa wọlé. Èyí tó sì wà ńlẹ̀ ń sìn ni pé nǹkan kan wà nínú mi tó wú síbẹ̀ tó dẹ̀ le. Wọ́n ní nǹkan abẹ̀mí ló wà ńbẹ̀. A dẹ̀ ti káàkiri, àti lọ sí hospital, àti ṣe rúkìá ṣe rúkìá, kò yàtọ̀.
Ó wú sínú yín, ó dẹ̀ le.
Ó wú sínú mi, ó dẹ̀ le.
Wọ́n wá sọ fún yín pé n tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ abẹ̀mí ni o.
Wọ́n sọ Bẹ́ẹ̀ ni. Wọ́n ní nǹkan tó wà ńbẹ̀ pé nǹkan abẹ̀mí ni.
Kábíyèsí Ọlọ́run.
Èmi àtàntí mi la jọ lọ gbélé ọ̀dọ̀ ẹ̀gbọ́n dádì wa, obìnrin ni wọ́n. Láti ibẹ̀ náà mo ti máa ń sick, wọ́n máa gbé mi lọ tọ́jú lọ́dọ̀ dádì mi, wọ́n á tún dá mi padà bẹ́ẹ̀ bọ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àǹtí mi náà bẹ̀rẹ̀ sí ní sick, wọ́n ti jáde láyé ní 2016. So àtìgbà yẹn lèmi náà ti wà lórí ìtọ̀dọ̀ mi tó sọ wípé wọ́n ti fà wá kalẹ̀ nínú ẹgbẹ́ kan ni. A dẹ̀ ti ṣègbìyànjú ṣègbìyànjú. Kínní yìí náà ló débi wípé tí mo bá fọkọ, ọkọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo mú lọ hàn dádì mi, débi wípé wọ́n máa sọ pé àwọn ò lè ṣe, pé ẹrù àgbà ni.
Àwọn ọkọ yẹn ló máa sọ bẹ́ẹ̀?
Wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ mi mọ́, pé ẹrù àgbà ni. Àwọn mẹ́ta ò tiẹ̀ fẹ́ mi rárá. Ọkọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ mo ti bímọ kọ̀ọ̀kan fún, méjì jáde láyé, ó kù méjì. Ẹni tí mo kọ́kọ́ bímọ fún ló padà wá sọ fún mi wípé ọkọ tó bá fẹ́ mi pé ó kàn ń waste time rẹ̀ ni, pé gbogbo owó tó bá ń rí ó máa máa fi wà ìsàn ni, wípé tí ò bá dẹ̀ múra ó máa ran òun náà. Gbogbo wọn máa ń sọ pé kí n máa lọ, ẹlòmíà ní tí mi bá lọ lẹ́rọ̀ pé máa lọ lélẹ̀. Òun ló gbé mi wá sí orí ètò. Tá bá dẹ̀ débò mi, wọ́n máa sọ wípé ọmọ ológo ni mí. Èmi ò rí ògo kankan. Àwọn ẹni ẹlẹ́ni ló ń bọ́ mi. Ọmọ méjì náà tí mo bí.
Ẹni ẹlẹ́mi ló ń bọ̀ mí náà máa ń ṣàánú mi lórí wọn. Mi ò tí ì rógò mi lò.
Ta ni wọ́n sọ pé ó lò yín tó fi yín dàjọ́?
Ọ̀dọ̀ màmá tèmi àti àǹtí mi gbé wọ́n sọ pé màmá yẹn ti fà wá méjèèjì kalẹ̀.
Nínú ẹgbẹ́ wọn?
Nínú ẹgbẹ́.
Báwo ni màmá yìí ṣe jẹ́ sí bàbá yín àbí sí màmá yín tẹ́ ẹ fi gbọ́dọ̀ wọn?
Màmá tẹ́ a lọ gbé bẹ̀ yẹn, ó jẹ́ àbúrò ìyá bàbá mi ló jẹ́.
Àbúrò ìyá bàbá yín.
Àbúrò ìyá bàbá mi ló jẹ́, obìnrin làwọn. Òun ló gbé mi wá sórí ètò pé kọ́ gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n jọ kán ṣàánú mi, kí n rí ìtúsílẹ̀, kí n dẹ̀ rógò mi lò, kí n má kú ní
Ẹ tẹ́ ní ọdún mélòó báyìí?
Mo ti wà ní 40, tó bá di June ni màá pé 41 years.
Àti láti kékeré lẹ ti máa ń sáré?
Àti kékeré ni mo ti máa ń sáré. Wọ́n ti gbé mi lọ Ìlọrin rí, wọ́n ti gbé mi wá Ìbàdàn yìí náà dáadáa. Kíní tó wà lára mi.
Nǹkan kan wá wà lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. Nǹkan abẹ̀mí ni.
Nǹkan tó wà Wọ́n ní nǹkan abẹ̀mí ni. Ní 2016 yẹn tí dẹ́yìn àǹtí mi jáde láyé, nǹkan yẹn náà ó sì disturb mi lẹ́yìn. Ìgbà yẹn náà wọ́n sọ fún wa pé nǹkan abẹ̀mí ni. A káàkiri káàkiri, Ọlọ́run sáà rọ̀ ọ́ díẹ̀ kó tún tó bẹ̀rẹ̀ padà. Kó tún tó bẹ̀rẹ̀ padà láti bíi 3 years mo tún ti wà lẹ́nu ẹ̀ báyìí. Ó lé síbi ikùn mi, ó lé bí òkúta. Tó bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ báyìí, ó máa gbéra, ó máa wá sọ́nà ọ̀fun mi. From there, tó bá tún ti lọlẹ̀ padà báyìí, ó máa rẹ̀ mí wá, màá dẹ́ faint.
Èyí tẹ́ ẹ lè fojú kàn nínú tí ń ṣe yín.
Èyí tí mo rí nìyẹn.
Bọ̀ àwọn ogun èyí tẹ́ ẹ rí ń lógun ọkọ méjì ti kú, àbí?
Ọkọ tí mo ti mú lọlé, seven ló jẹ́.
Ọkọ tẹ́ ẹ ti mú lọ lé jẹ́ méje.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan sá dànù.
Àwọn mẹ́ta sá dànù. Àwọn míì tí n bá ti lóyún, ìgbà tí n bá ti lóyún tán ló máa di pé màá ní wọ́n máa ṣe bákan bákan. Ìgbà tí wọ́n bóyá wọ́n lọ ibì kan mọ̀, èmi lè ní ìyá òun sọ pé kinní kan, èmi lè láǹtí òun sọ pé kinní kan. Ibẹ̀ náà máa gbà lọ. Màá tún dá dúró títí tí àmì máa ń kọ́kọ́ rò pé àwọn ènìyàn ni ò serious kí n tó realize pé kí ẹni tí mo kọ́kọ́ bímọ fún láàárọ̀, ọmọ yẹn ti wà ní 17 years since. Òun ló ọkùnrin yẹn ló sọ fún mi pé ẹni tó bá fẹ́ mi, òun waste time ara ẹ̀ ni. Pé ẹrù àgbà kan ni.
Ah, Ìjẹ̀bú. Ó yá. Madam.
Sir.
Ẹ tẹ̀lé.
Mo ń gbé ní Kòròdú ní Èbúté. So Bẹ́ẹ̀ ni.
Àti Èbúté lẹ ti wá báyìí? Ok.
Inú àtò di inú oṣù karùn-ún. So ìgbà tó kó tó ní àárín last year, so gbogbo nǹkan dà pé ó yí padà torí pé opó ni mí, iṣẹ́ àfọlẹ̀ ni mò ń ṣe. Gbogbo nǹkan yẹn yí padà, gbèsè fẹ́ pọ̀. Mo èmi àtọmọ méjì jọ bára wa sọ̀rọ̀ pé tá a bá jáde síta, a máa ríṣẹ́ ṣe láti lè fi gbé ilé yìí sókè torí ilé yẹn ti ń wó lọ. Mo mú fọ́tò ilé yẹn náà dání báyìí. So a wá lọ sí Mile 12, mo rí ilé àjọsùn ní Mile 12, mo ń gbé bẹ̀ láàrin oṣù márùn.
Ilé àjọsùn?
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ máa ń dáwó jọ.
Bẹ́ẹ̀ ni. So mo wá dá, wọ́n gba 200 a day, 6,000 naira lóṣù.
Day.
So mo ṣáà ń gbébè mi pẹ̀lú ọmọ mi. Èmi àtọmọ mi wá jìjọ sọ pé owó mọ́tò gocom sí Mile 12 sí Èbúté ipe so máa fẹ́ pọ̀ jù, pé ká jẹ́ kí àwọn ọmọ tó wà ní school yẹn bíi bọ́dì wà ń bẹ̀, kí n lọ bá tíṣà yẹn sọ̀rọ̀ kóun wà ń bẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún un, ó ní ó wà òkè ipò àwọn ọmọ wà ń bíbá ìtàn ń gbé bí pé tó bá di Friday gbogbo wọn máa ń lọ sílé. Mo dẹ̀ agree, ọmọ yẹn ń lọ bẹ́ẹ̀. Gbà tó di inú oṣù kọkàn, nígbà tó máa tó bí oṣù 5 sísìn báyìí, bí wọ́n ṣe wọlé wa nìyẹn. Wọ́n pack gbogbo everything wa lọ nínú ilé, ọ̀yọ́ burglary, gbogbo nǹkan tí wọ́n kó la list sí bí báyìí. So after ìgbà yẹn mo jàjà yẹn, mo rí traces àwọn landlord yẹn ò jẹ́ kí n jàjà yẹn. Kò ju oṣù 5 tígbà yẹn lọ. Gbà tó di inú oṣù kọkànlá, tíṣà pè mí pé àwọn fẹ́ fọ́mọ mi ní scholarship, bó máa ná mi lówó bí mo ní èlò ó fagùn gan pé tí ẹ sọ iye tó máa ná mi, ló máa ná mi 200,000, máa ná mi wà ló máa ná òun náà. Ìgbà tí mo délé Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ fọmọ yín scholarship. Ó tún máa ná yín two hundred thousand.
Bó sọ fún mi nìyẹn. Ìgbà tí mo délé, mo bọ́ ọmọ yẹn sọ yẹn náà ní à.
Èló gan ni owó sùkúù tọmọ yín san?
Mo ń san ₦20,000.
Wọ́n á fẹ́ fún scholarship tí ó wà ná yín hundred thousand.
Bẹ́ẹ̀ni, ó jẹ́ ló máa ná mi 100,000, pé òun náà máa ná owó.
Mo dá gbà tèmi àtọmọ yẹn jọ sọ, a ní ká máa wò ó bóyá ó rò pé yá, torí mò ń ṣiṣẹ́ àfọlẹ̀, mo ò ní ní agbára ẹ̀ pa. Nínú oṣù kọkànlá yẹn, nígbà tó máa dàn di 19 ni wọ́n pè mí pé mọ́mí Olùwà, Olùwà ń bọ̀ nílé lórí matter yẹn. Ó bọ́ sí àárọ̀, so mo wá sọ fún pé à láàárọ̀ báyìí ẹ̀ ń pàdé ń wà láàrin mi pẹ̀lú yín pé ọmọ mi ò gbọ́dọ̀ máa rìn káàkiri láìsí pé kí n jẹ yín lówó gan. Lẹ́tà lẹ máa sọ fún pé tí mo bá sanwó, kò gbọ́dọ̀ wálé. So nígbà tó bá di ọjọ́ yẹn, mo pè padà, nọ́mbà ẹ̀ ò lọ. Ọjọ́ Thursday mo pè, nọ́mbà yẹn ring, kò pick ẹ̀. Mo fi pé tó bá ti pè ńgbà míì ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ní ọ̀la kúkú ní Friday. Ó di Friday, mo pè pé ó tó nǹkan bíi 5 lọmọ yẹn máa ń dé. Ó di 5:30, mo pè pé SOD, mo ò rí Olùwà kó wálé o. Ó sọ fún mi pé à Olùwà àwọn ti lé láti jẹta irun àbọ̀ ni mo gbé débẹ̀. Gbà mo débi, kí ló tẹ̀ ṣe ilé ọmọ mi? Ó ní kó fẹ́ da poison sóúnjẹ. Poison dà, kò mú poison jáde fún mi. Wọ́n láwọn record ẹ̀, kò jẹ́ kí n gbọ́ anything. Àwọn èèyàn sọ fún mi pé irọ́ ló wà ń bẹ̀ pé bákan. Ìgbà tí mo wá síbí, wọ́n padà wọ́n pè é, kò dáhùn. Wọ́n fún mi ní lẹ́tà. Mo rí ìyàwó ẹ̀, wọ́n ní kò sí around. Àwọn tíṣẹ̀ jáde fún mi, mo fún wọn ní lẹ́tà. Ìyàwó ẹ̀ ń bá mi jà pé àwọn múra mi dè mí, àwọn ti múra sílẹ̀ kí n nìṣó ibi tó bá wù mí kí n máa nìṣó. So gbà tí mo padà dé bíbà, wọ́n tún tún pè, wọn ò dá wọn lóhùn.
Ọmọ ọdún mélòó ni ọmọ yín yẹn?
16 years ni.
16 years old.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin àbóbìnrin?
Obìnrin.
Ẹ wá rí ìdí sí láti gbà wo nìyẹn?
Mo ò rí ìdí Láti inú oṣù kọkànlá yẹn.
Lẹ́ẹ̀ tí fojú kàn án.
mo ti fojú kàn.
Ẹ dẹ̀ gbóhùn òun náà?
Mo àwọn ìgbà tí mo wá síbí báyìí, tí mo máa padà délé, ọmọ yẹn pè mí, wọ́n wá ń control ẹ̀ lábẹ́lẹ̀ pé sọ pé wàá pè padà. Èèyàn kan wá, ó ṣe bí pásítọ̀, wá bá mi ní bí ọ̀sẹ̀ 3 sísìn. Bẹ́ẹ̀ ni yẹn sọ fún mi pé wọ́n ní ẹ̀mí Ọlọ́run ní òun wá ọmọ ń bí báyìí. Àwọn èèyàn pè mí jáde, àjọ sọ̀rọ̀. Ó ní sọ ní píṣọ̀, mo ní ó ní píṣọ̀ ẹyọ kan tó kù sí mi lọ́wọ́, ó gbà pọ̀ mọ́ yẹn.
Píṣọ̀ rẹ̀ dà?
Ó wà mí wá ń bíbà ibẹ̀ tó ń ti gba ìkan lọ lọ́wọ́ mi. So mo wá, ó wá lọ́mọ yẹn máa pè mí kó tó kàn rú mi lójú alẹ́ ẹjọ́ yẹn gangan lọ́mọ yẹn pè mí. Mo láti máa bẹ pásítọ̀ yẹn tì náà pé kó jọ, kó tiẹ̀ yọjú wá, kó bá mi mú píṣọ̀. Ọmọ yẹn sì pè mí níjọ́ Wednesday, níjọ́ Sátidé tí mo kúrò ní bíbá yìí tí mo délé. Ọmọ yẹn pè mí, ó kàn máa sọ fún mi pé mọ́mi, mo ní kí n gbọ́hùn yín. Tí n bá béèrè anything, ọmọ yẹn ò ní fún mi láǹsà kankan.
Nọ́mbà tó fi wá ń pè yín kọ́?
Nọ́mbà yẹn wà lọ́wọ́ mi. Wọ́n ní mo gbọ́dọ̀ track nọ́mbà yẹn, mo gbọ́dọ̀ béèrè anything lọ́wọ́ ọmọ yẹn. Gbogbo ìgbà ni mo máa ń pe pásítọ̀ yẹn náà fúnra lára mi tí mo máa ń bẹ̀.
Kí lorúkọ tíṣà tí ó ń gbọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀?
Lateef lorúkọ tíṣà yẹn, a máa ń pè ní SOD.
SOJ.
Bẹ́ẹ̀ ni, Lateef.
Mr Lateef SOJ.
Bẹ́ẹ̀ ni.
Níbo ni wọ́n ń gbé?
Ó ń gbé ní Èbúté Sólébọ̀ Estate.
Èbúté Sólébọ̀ Estate ní Ìkòròdú.
Bẹ́ẹ̀ ni.
Mr Lateef
Ó sọ fún mi
SOJ tí wọ́n ń gbé ní Èbúté ten ten Ta ni ó gbà?
10 million. Ó fi ọlọ́pàá threaten mi nínú Ìyẹn àwọn Mr Lateef yẹn.
Ta ló fẹ́ gba 10 million? Owó kíni?
Wọ́n ní pé owó ìtanràn. So ọlọ́pàá yẹn wà ń bẹ̀rẹ̀, àṣẹ fake ní ọlọ́pàá yẹn. Létẹ̀mí náà lọ report wọn, wọ́n ṣàṣọ lọ sọ́bọ̀ àwọn ọlọ́pàá. Ó ló sọ fún wọn pé ilé lọmọ wà, pé kí n máa wọ́ pé ní traces tí mo bá rí kí n wá sọ fáwọn. Mo dẹ̀ padà lọ síbẹ̀ mọ́, ara mi ò yá. Mo wá wà lọ́dọ̀ àbúrò mi Ìbàdàn bí ni mo ṣe dèrò àgídò. Àwọn yẹn ní dandan kí n máa bọ̀ lágídí.
Mr Lateef SOJ tí wọ́n ń gbé ní Sólébọ̀ ní Èbúté.
Sólébọ̀. Èbúté.
Mr Lateef SOJ tẹ́ ń gbé ní Sólébọ̀ ní Èbúté.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá mọ̀ Mr Lateef, bó wọ́n ti ń ṣiṣẹ́?
School náà ló ti ń School yẹn, orúkọ school wọn lélẹ̀.
Kí ló kọ school wọn ni? Ẹ mú wá.
Aṣọ school wọn náà lélẹ̀.
Mr Lateef SOJ tí wọ́n gbé ní Èbúté
Ìpàkókò du.
Ìkòròdú ní Sólébọ̀.
Bẹ́ẹ̀ni.
Orúkọ sùkúù wọn àwọn gan ní sùkúù.
Bẹ́ẹ̀ni.
Orúkọ sùkúù wọn rèé o, The Subtle Group of Schools, The Subtle Group of Schools ló kọ sùkúù wọn. Níbo sùkúù yìí wà?
Ó wà lébùté.
Èbúté náà ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ yóò bí tọmọ yín lọ sí iléèwé Mr Lateef, the Subtle Group of Schools, ẹ jẹ́ bá a pé Mr Lateef, Mr Lateef SOJ. Ẹ aṣọ sùkúù wọn rèé o, aṣọ sùkúù wọn rèé o. The Subtle Group of Schools náà lórúkọ sùkúù yìí. Ó wà ní Èbúté Sólébọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní Èbúté.
Èbúté. Yes.
Ní Kòròdú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni school yìí wà.
Bẹ́ẹ̀ni.
Mr Lateef, ẹ yọjú.
Ọjọ́ Sátidé tí ń
Ọmọ yìí
làwọn kan wá.
Ọmọ yìí, ọmọ ọdún 17, àbí?
Bẹ́ẹ̀ni.
Tó di pé ìyá rẹ̀ ò rí mọ́ láti inú oṣù kọkànlá, ọkẹ́ ń báyà rẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni bí ìyá rẹ̀ ṣe sọ ọ́n ní ẹgbàá 10 million owó tán, owó kíni?
Owó ìtanràn.
Ìtanràn kíni? Ẹ̀ṣẹ̀ wo lẹ́dí?
Wọ́n bá mi jọ Sátidé pé wọ́n ṣé mo gbọ́ pọ́n lọ́mọ mi ò sọnù jọ Sátidé tí mo Wọn ò dẹ̀ fún ọ̀tọ̀ làwọn tó mọ̀ kàn rí.
Ẹ kó sì mú jáde.
Mo jáde sí títì náà pàdé mi pé tèmi sọ fún ẹ pọ́ ọmọ ẹ ò sọnù, kí ló dé tó gé tí kúnkún?
Ọlọ́run á ṣe Ọlọ́run, gbogbo àwọn tó kún ń gbọ́ wa nísìnyí, ẹ̀ ń gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìkòròdú, ní Èbúté Sólébọ̀, tẹ́ bá mọ school yìí, the Subtle Group of Schools, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá olùdásílẹ̀ ẹ̀bẹ̀ wọ́n ní Mr Lateef SOJ, àwọn olùdásílẹ̀ school yìí, kí wọ́n yọjú sí wa o, kí wọ́n yọjú sí wa o, kí wọ́n yọjú sí wa o. Àádẹ́gba nọ́mbà tí ó ń pè yẹn náà, àá ṣiṣẹ́ lórí ẹ̀. Ti gbọ́, ẹ dìde.
Ẹ ṣe, ọ̀rọ̀ yín ò ní dojúrò ẹ̀.
Àmín àti tìyín náà.
Iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú.
Àmín o.
Mo mú ẹjọ́ ẹbí àwọn ọkọ mi wá.
Ẹbí àwọn ọkọ yín, kí wọ́n ṣe?
Ó rí ọmọ wọn láti bí ọdún 5, wọ́n dé àbádọ́ rẹ̀ kalẹ̀ sọ́dọ̀ mi. Ọ̀dọ̀ mi dẹ̀ kọ́ ló ti rẹ̀, Èkó láti lọ gbé. Wọ́n sì bẹ̀ mí kí n tó gbé sọ́dọ̀ ni mi mọ̀ pé wọ́n máa pa ọ̀rọ̀ dà mọ́ mi ní ọwọ́. Ó dẹ̀ ti sú mi, mo fẹ́ gbé fún wọn.
Ẹ dúró, bóun ni wọ́n ṣe jẹ́ sí yín?
Ọkọ mi.
Ọkọ yín ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bímọ fún wọn?
Àwa méjì ni wọ́n fẹ́, mo bímọ fún wọn.
Ẹnì kejì ńkọ́?
Kò dá sí wọn.
Ẹ̀yin làkọ́kọ́?
Èmi ní kejì.
Ẹ̀yin nìyàwó?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bó ló ṣe ṣẹlẹ̀ tó fi jẹ́ pé àwọn ẹbí wọn ta wọ́n nù?
Ẹ ṣe, daddy wọn ṣe kú ojú bí oṣù kan àti ọjọ́ lọ. Bọ́n ṣe wá pè wá lẹ́kọ̀ọ́ nìyẹn pé ká mọ mú mọ́tò bọ̀ ká wá gbé wọn. Ìgbà tá a dé kò a rí pé stroke ni. Mo wá pe mọ̀mọ́ pé báwo la ṣe fẹ́ ṣe ń bo là ń gbé e lọ. Wọ́n wá ní kí n jọ kí n fi bo àwọn láṣìírí pé kò ní dá kán mọ kí àwọn kú ọ̀rọ̀ ọkọ àwọn kan tó mọ kí Dáúdù inú ilé kú, káwọn kú tọ́jú Dáúdù inú ilé. Wọ́n dẹ̀ bẹ̀ mí pé àjọ tọ́jú ẹ̀. Ní tí mo padà lẹ́yìn ìgbà yẹn ni pé ẹnìkan kan ò yà sí mi. Mo ti wá bí tó ẹ̀mẹrin, wọ́n dẹ̀ ti pè wọ́n náà. Níjọ́ tá a wá láàsì nínú oṣù kẹrin ọdún tó lọ, wọ́n bínú, wọ́n bú mi kúrò níbí báyìí ni. Àkúrú ló ní ẹ wà ní in charge case wa.
Màmá gan kọ́?
Màmá náà wá bí wọn kí wọn jọ sọ̀rọ̀, wọn dá sí i.
Ṣé wọ́n lè sọ̀rọ̀?
Àwọn ń sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀já gbóhùn wọn.
Ẹ káalẹ́, ọmọ Nàìjíríà.
Ẹ káalẹ́ sà.
Ó rẹ̀ mí ni o. Àwọn ẹ̀gbọ́n mi àtàwọn àbúrò mi àti ìyá mi gan, anybody, ẹnì kankan ò ti ọ̀dà sí mi. Ìgbà míì wọ́n mú 5,000 wá, ìgbà míì 3,000. Bàbá mi dẹ̀ ní ilé wọ́n ṣe kọ́lé sí ọmọ ẹni. Wọ́n dẹ̀ rí pé àwọn landlord ń yọ wá lẹ́nu ńlé ibi tá à ń gbé. Wọ́n bá ní àyẹ́jẹ́ kí n lọ mú yàrá kan nínú ilé yẹn. Wọ́n ṣàṣe lọ sí meeting láàrin ara wọn nìyẹn. Wọ́n bá lọ ta ilẹ̀ tí daddy mi tó kù ńlẹ̀, wọ́n ta 500,000. Wọ́n bá láwọn lọ sí sílì inú ilé yẹn. Nígbà tí wọ́n parí sílì yẹn, wọ́n bá tún fi ilé yẹn rent ní ó kọ́ bọ̀, wọn ò fún mi. Wọ́n tún wá wáńjọ kan, wọ́n wá ní à àwọn ti ṣe meeting wa. Mo ní kí ni purpose meeting ti ẹ̀ ṣe o? Wọ́n bá ní à pé tí n bá ní kí n ta kí n fi tọ́jú ara mi o. Mo sì ní fine, ó ti dà. Nígbà wọ́n sì lọ tán, mo sì pé ọ̀rẹ́ mi tó wà lẹ́kọ̀ọ́, mo ní kó bá wọn fálúà sí ilé mi tí mo kọ́ o. Ìyẹn sì lọ. Nígbà tó débẹ̀, wọ́n bá ní káwọn gbé 10 million lé. Àwọn ló fine, kó mowó wa. Wọ́n bá ní à 4 million ní àwọn ọ̀sán. Mo ní mi ò lè ta ní 4 million. Mo sì yà a sì tún rẹ́ni tí ó rà. Ìyẹn bá lóun san five fún ní ara Mi ò lè ta five, eight mo fẹ́ tà. At the end of the day, mo sá ta 6 million. Wọ́n bá tó yá, wọ́n bá sọ fún mi pé àmọ́ ti ta ilé ọ̀dọ̀ mi. Wọ́n bá wọn bá mi jà pé yà, mo fẹ́ ta ilé mi, jẹ́ káwọn gbọ́ mọ́ ní síbẹ̀ ilẹ̀ wa tẹ ní tí bá ní kí n tà kí n fi tọ́jú ara mi o. Mo sì rí o ti dáa. Ṣé mo yáwó lọ́wọ́ yín la búlọ́ọ̀kù ni àbí sìmẹ́ǹtì ni mo yáwó rà lọ́wọ́ yín? Bí mo ti ta nǹkan, mo ti ta nǹkan mi náà nìyẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́, ẹ gbàgbé ẹ̀. Ìyàwó mi tí mo kọ́ fẹ́ ó sì ní tí ẹ̀ bóun dá sí ọ̀rọ̀ kan kan pé mo fẹ́ kó wá bì lónìí, kan béèrè léèrè lọ́wọ́ rẹ̀ pé ọmọ rẹ̀ tó jáde yunifásitì, èló ló bá mi san owó skul rẹ̀, kó wá sọ ń bì. Torí skul tí àwọn ọmọ yẹn lọ, gbogbo wọn lọ public, private, gbogbo wọn lọ. Bí mi ṣe rí jẹ́ nǹkan kan yìí, private gbogbo wọn lọ, àti kìíní àti kejì. So ó lómi ìtẹ̀ ohun kò tí ìtẹ̀ bó ń dá sí nǹkan kan bẹ̀. Skul yẹn wà ń bẹ̀ dọ̀la oníyànà kóòtù ni o.
Bàbá, ìgbà wo lẹ ti wà lórí?
Ọdún 5 rè.
Ọdún 5 rèé.
Bẹ́ẹ̀ ni. Obìnrin ló ń fọ ọgbẹ́, tó ń fọ gbogbo ẹ̀ tí wọ́n ń yàgbẹ́ sára ń gbà yẹn, tó tiẹ̀ worst gan, gbogbo 2001 yẹn, 2021 yẹn, ó worst gan gbà yẹn tí mi tẹ̀ lé dìde.
Ṣé owó ilé tẹ wá tà, kí lẹ fi ṣe?
Ah, mo lọ fi kọ́lé ibi tí mò ń gbé nìsín ni. Mo kọ́lé ń bẹ̀, change tó kù àmú lọ sí hospital.
Ẹ fi ń tọ́jú ara yín.
fi Tọ́jú ara mi so.
Ẹ ṣá, àwọn ẹbí yẹn, sáwọn náà ní wọ́n ní?
Kí lè rí?
Sáwọn náà ní lọ́wọ́?
Ah, bí wọn tí wọn ò ní, àmọ́ Yorùbá àmì Ìjẹ̀bú ní àjòjò wò, wọn ò tiẹ̀ ready.
Wọn ṣáájú yín rárá.
Wọ́n pé kí n kú káwọn ta nǹkan mi ni.
Àkílẹ̀ ní?
Ó yà mí lẹ́nu. Ah, ó yà mí náà lẹ́nu, torí ẹni tí wọ́n wá tí wọ́n máa sọ pé ẹyin tẹlifíṣàn méjì lóní, ẹyin fáànù méjì lóní, kìnìún kan lóní nǹkan wọn, kí ni wọ́n mì pẹ̀lú gbogbo yẹn ní Ọlọ́run ojú yẹn lọ. So bí tí ọ̀rọ̀ tèmi wà ní ìyá gan òun, àwọn mẹ́ta ní wà lórí ọ̀rọ̀ yìí. Ìyá mi wà ń bẹ, ìyàwó mi wà ń bẹ, àtẹ̀gbọ́n mi náà wà ń bẹ. Àwọn mẹ́rẹ̀ẹ̀ta nìkan bẹ̀ kan àti ìyá mi kan bá mi bẹ̀ wọ́n, kan tú mi lẹ̀, kan jọ torí kan tú mi lẹ̀ o. Tí wọ́n bá tú mi lẹ̀, tí máa lè ṣiṣẹ́, tí máa lára mi báyà, tí máa lè ṣiṣẹ́.
Ẹdúró, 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 ẹdúró. Tí wọ́n sọ pé wọ́n ṣe yín ni?
Ah, ọwọ́ hàn lójó ọ̀rọ̀ náà, appearance wọn hàn náà. Ìyàwó mi, ìyáálé mi, nígbà tó wá tí mo ti church tí wọ́n gbé mi dé, ó ní à ojú ti ilé.
Ẹ kí n máa kẹsàn-án sí.
Ó ní ojú ti ilé wípé ṣèbí òun ti rò pé yóò ti rìn ni, àṣé àṣekò tó rìn náà ojú tiẹ̀. Mo wá ní àtọ́wà ti díjọ́ Monday kó pàdé mi ní General Hospital Ring Road yẹn. Àtijọ́ ènìyàn tí mi ti rí wọn.
Kí ló kọ̀ ìyáálé yín o?
Sáàkì ni o, Sáàkì, Sáàkì àyè àbíbù.
Níbo ni wọ́n ń gbé?
Ìyànà kóòtù ni o, Ìyàsóbówó. Nígbà tí ní Ìyàsóbówó ní ìyànà kóòtù lẹ́gbẹ̀ẹ́ ara já owó lò, ibẹ̀ nílé wa o.
Ìyá wa Ṣáàkì, ṣé yàrá kóòtù náà mọ́mi yín náà ń gbé?
Ibẹ̀ náà wọ́n ń gbé. Ilé daddy mi náà ní ọjọ́ ọjọ́ ń gbé ni.
Ìyáálé yín, ilé daddy yín ló ń gbé ní tiẹ̀?
Ibẹ̀ ló ń gbé.
Kò bá yín kó lọ létẹ́ ẹ kọ́ ni?
Ah, ẹ nígbà tó tọ́rẹ̀ mi la tó kó lọ.
Ibẹ̀ lẹ́yìn náà ń gbé tẹ́lẹ̀?
Tenant ló ń wà.
Tenant ni.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n dá àdẹ̀rẹ́ ti lé lọ́wọ́ wọn, wọ́n ní pé ká kúrò nù ilé tọ́lá jẹ́ wọ́n lọ́wọ́ ọdún 2.
Aláàjì, ṣe mo lè sọ?
Ẹ jẹ́ àpè màmá àbí?
Wọ́n ti pè wọ́n, wọ́n ti wá síbí.
Ẹ̀yin ẹ̀yin.
Ìwé ilé gangan mo fẹ́ kẹ́ ẹ gbà. Tí wọ́n bá ti dé mi, àwọn ọmọ mi ò fẹ́ anything.
Ilé ìwo?
Ilé tó kọ́ tó wà ń bẹ̀ yìí.
Ẹ̀ tí wọ́n sọ pé tí wọ́n fẹ́ ta lé ni.
Gangan ni wàhálà tí wọ́n ń bá mi fà, so mi ì dẹ̀ fẹ́ nǹkan kan. Ká bá mi gbé ìwé ilé fún wọn, ká dẹ̀ gbọ́ ọmọ wọn fún wọn.
Ẹ jẹ́ wọn dé.
Wọ́n ti pè wọ́n darí lẹ́ni wọn wá omi.
Ẹ no, gbogbo ayé ló ń pè wọ́n báyìí.
15,000 mo fi gbé wọn débí.
Gbogbo ayé ló ń pè wọ́n báyìí.
Kẹta tí màá gbé wọn wá síbí ni.
Ẹ yẹ pè wọ́n, kí ló kọ wọn?
Ṣáàkì ìyá bíbù.
Ṣé ìyẹn ìyáálé nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ọ Ṣáàkì, màmá wa Ṣáàkì, ìyá Àbíbù, ìyá Sóbówó, tí wọ́n ń gbé ní ilé tuntun Ní Pápá Ayétòrò.
Pápá Ayétòrò.
Àwọn yóò ti mọ, wọ́n tiẹ̀ ti mọ̀ pé àwọn là ń pè. A máa retí lọ́túnla lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Bákan náà, sáwọn nìkan ni?
Mọ̀mọ́ wọn náà kan wá, kẹ́gbọ́n wọn náà wá, ká gbogbo àwọn àbúrò wọn.
Gbogbo ẹbí wọn wá.
Kan wá, kan wá, mo fẹ́.
Kí ló kọ ẹbí yín?
Ṣé agboolé wọn? Ọmọlé Ṣìbà ni wọ́n.
Ọmọlé Ṣìbà ní Agbéni. Kí ló kọ yín gangan? Kí ló kọ ẹbí yín gangan?
Rasheed Adeleke lórúkọ mi.
Orúkọ ẹbí, family name?
Adeleke náà.
Adeleke. Gbogbo ẹ̀yẹ bíi Mr Rasheed Adeleke, Ẹ̀yin tẹ́ ń gbé ní ìyànà kóòtù àti gbogbo ibi tí ẹ bá wà, tó fi mọ́ ìyáálé àti màmá wọn àti ẹ̀gbọ́n àtàbúrò Àti Kàmọ́rù, gbogbo yín pátá, a máa retí yín lọ́jọ́ Friday.
Àti Kàmọ́rù. Bàbá Wàsíù, ìyá àbí àbí bàbá.
Gbogbo ẹbí Mr Rasheed Adeleke pátápátá, gbogbo ẹ̀yin tọ́wọ́ kàn wọ́n ní, pàtàkì jùlọ màmá wọn, ẹ̀gbọ́n wọn Àti
àti ìyáálé.
Ìyáálé àtàbúrò.
Ìyáálé àtàbúrò, gbogbo yín pátá, a máa retí yín lọ́jọ́ Friday.
Ṣé kí n gbé lẹ́ǹbí kan fìdé?
Àkéré tẹ̀lé gbé dání tí nǹkan kan ṣe ni.
Bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù ò bá.
Àti bẹ́ẹ̀ tí Johnson láti jẹ́ ọjọ́ yìí náà, kò sí ní tí ó ṣèwé lé.
Ẹsẹ̀ mi ti gáro ni. Ẹsẹ̀ mi ti gáro, wọn lè dìde. Wheelchair ni mo fi ń tì, wheelchair ni mo fi ń tì lórí ní Ring Road. Gbogbo receipt Ring Road, gbogbo test tí mo ṣe, wọ́n sì ní tó bá kú mo dáràn.
Ẹ jẹ́ kò ní kú pẹ̀lú ògùn Ọlọ́run.
ìfẹ́ kọ́kọ́ ẹbí mi bàjẹ́. So kán bá mi gbé fún wọn àti wèé.
Kò ní kú.
Àwọn ọmọ mi ò fẹ́ anything.
Nígbà bá di ọ̀túnla, a máa retí gbogbo wọn. Ìyá Ṣubówó.
Yongo.
Ìyóngò, màmá Mr Rashidi Kamoru, gbogbo ẹbí Abdulrasheed Adeleke pátápátá nílé ìsìbà lágbèéní, gbòye pátá ìlà ń.
Ló sọ wípé ìwé ilé tó tà yẹn kókó wá.
Ẹ má wọrí, nígbà bá wa sọ, wọ́n sọ gbogbo ọmọ Nàìjíríà, a máa retí wọn.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ̀ọ̀kan. Subscribe button ni ẹ máa bá mi tẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń tẹ̀, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà bá yín o.